Káàbọ̀ sí ìròyìn lérèfé látorí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ ìgbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti pe àkíyèsí àwọn alákòóso ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà sí èròǹgbà rẹ̀ nígbà tí ó ní kí wọ́n fi orí pípé tukọ̀ ìṣèjọba pẹ̀lú àwọn ohun àlùmọ́ọ́nì tí ó wà láti ran ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè náà lọ́wọ́. Ọbásanjọ́ sọ eléyìí níbi àjọ̀dún ìjọ kan tí ó wáyé lánàá òde òní. Ó tẹ̀síwájú láti tọ́ka sí àwọn ohun àlùmọ́ọ́nì tí Olúwa fún orílẹ̀-èdè Nàìjíríà àti pàtàkì ẹ̀mí ìmoore Olúwa. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìjọba Namibia béèrè fún àtìlẹ́yìn àwọn àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn, ìyẹn ICPC àti EFCC, láti bá wọn kojú ìwà ìbàjẹ́ lórílẹ̀-èdè náà nígbà tí wọ́n wí pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó wà ní ipò àkọ́kọ́ nínú àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ tí ó ń kojú ìwà ìbàjẹ́. Èyí wáyé nínú ìkéde tí ó jẹyọ lórí ayélujára lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí tí ó béèrè fún ìfọwọ́sowọ́pọ̀. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àjọ àwọn olóko adìyẹ lórílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìkìlọ̀ wípé tí ìjọba àpapọ̀ kò bá gbárùkù ti àwọn olóko adìyẹ ní kíákíá, wípé ìkó ẹyin adìyẹ kan yóò di 10,000 láti 5,500. Akọ̀wé fún àjọ náà ní olú ìlú orílẹ̀-èdè, ẹni Musa Hakeem, ni ó sọ eléyìí níbi ìpàdé àwọn oníròyìn tí ó wáyé láti ṣe àyájọ́ ọjọ́ ẹyin lágbàáyé tí ó wáyé lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ó ṣe àlàyé wípé ọ̀wọ́n epo bẹntiró ni ó ń ṣe àkóbá látàrí owó ọkọ̀ tí ó peléke sí i. Hakeem rọ ìjọba àpapọ̀ láti fi àwọn aládìyẹ sí ọkàn nínú ètò ìṣèjọba wọn. Ọ̀rọ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń fi ẹ̀hónú wọn hàn bí wọ́n ti ń gbèrò àti wá wọ̀rọ̀kọ̀ fi ṣe àdá bí ọ̀rọ̀ bá rújú tán. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, olùdíje du ipò ààrẹ nínú ètò ìdìbò yan ààrẹ sípò lórílẹ̀-èdè Nàìjíríà tí ó kọjá, ẹni Peter Obi, ni ó ti rọ ìjọba àpapọ̀ láti dín owó epo bẹntiró tó lọ sókè kù nítorí èyí ti fa ọ̀pọ̀lọpọ̀ ìrora fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bí àjọ NNPC ti fi owó lé owó epo láìpẹ́ yìí ti fa ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wérọ̀ káàkiri tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti lo ìtàkùn ayélujára láti fi ẹ̀hónú wọn hàn sí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń fi èròǹgbà wọn hàn sí bí wọ́n ti ń gba ìjọba àpapọ̀ ní ìmọ̀ràn láti dá ẹ̀dínwó orí epo bẹntiró padà láti lè mú ìdẹ̀rùn bá àwọn ènìyàn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìjọba ìpínlẹ̀ Enugu ti fi owó orí ojoojúmọ́ lé àwọn òkú tí ó wà nínú yìnyín ilé ìgbókùúpamọ́sí. Owó orí yìí ni àwọn ẹbí olóògbé yóò san kí wọ́n tó yọ̀ǹda òkú náà fún wọn, tí èyí sì jẹ́ 40 náírà ní ojoojúmọ́ fún iye ọjọ́ tí òkú náà bá lò níbẹ̀. Alága àjọ ESIRS, ẹni Emmanuel Nnamani, ṣe àlàyé wípé owó yìí kìí ṣe láti kó ọrọ̀ jọ ṣùgbọ́n láti dá àwọn ènìyàn lẹ́kun àti máa gbé òkú lọ sí ilé ìgbókùúpamọ́sí ní òrèkóòrè. Ọ̀rọ̀ yìí tí ó jẹyọ lórí ẹ̀rọ ayélujára ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, lẹ́yìn tí ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára Vincent Martins tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ VeryDarkMan ti kéde wípé òun ṣí ilé-iṣẹ́ aládàáni fún ìrànlọ́wọ́ àwọn tí ó kù díẹ̀ káàtó fún, pàápàá jùlọ àwọn ilé-ìwé, láti pèsè àwọn ohun èlò amáyédẹrùn fún wọn ni ó ti ní àkójọ owó tí ó lé ní mílíọ̀nù 33 náírà láàárín wákàtí 24. VeryDarkMan ṣe ìkéde yìí ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí, tí ó sì fi èyí kàn sí àwọn alẹ́nulọ́rọ̀ ènìyàn lágbo àwọn ìlúmọ̀ọ́ká tí ó ti ṣe ìlérí àtìlẹ́yìn fún látẹ̀yìnwá. Ó dárúkọ ìlúmọ̀ọ́ká olórin Davido àti Cubana Chief Priest pẹ̀lú àwọn mìíràn tí ó ṣetán àtìlẹ́yìn fún. Èyí ni ó ti jábọ̀ iye owó tí ó wọlé tí ó sì ṣe ìlérí láti máa jábọ̀ gbogbo bí owó náà bá ṣe rìn. Ìgbésẹ̀ rẹ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń gbóṣùbà káre láé fún un tí wọ́n sì ń fi ìfẹ́ hàn sí lórí ayélujára.
About my NGO, all the way from presidency, they say, "Oh, Very Dark Man, we like what you're doing. We see what you're trying to do. People sending you money, because of the public schools, how I want to help children get a strong foundation." Presidency called.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin àti adẹ́rìn-pòṣónú Nasboi ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti tako ìjọba àpapọ̀ lórí ìṣèjọba, pàápàá jùlọ abala ọ̀wọ́ngógó lásìkò yìí. Ó béèrè wípé báwo ni àwọn ènìyàn ṣe ń ṣe lásìkò yìí nítorí ìgboro kò rẹ́rìn-ín. Ó tẹ̀síwájú wípé ó dára fún òun kò túmọ̀ sí wípé kí òun má lè sọ̀rọ̀ nítorí ìjọba yìí kò ṣe dáa. Ìbéèrè Nasboi yìí tí ó gba orí ayélujára ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí tí wọ́n sì ń fi ìfẹ́ hàn sí ìtara rẹ̀ lórí ọ̀rọ̀ náà. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.